Taking off their clothes and still making video for men. Yes. Lé ojú èní tó mọ́, eh? A lot of women ló ti wọnú balùwẹ̀. Ẹ jọ̀ọ́, hold on. Ṣomi wà lókè. Gba TV.
Okay. Can I take the squishmallow into the other room where the other ones are?
Where? Don't go and disturb your brother there. Gbé kó gbé lọ sọ́dọ̀ wa. He's in the other room. So go to where your sister is and don't wake her up. Ṣe kíákíá. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. No. Sweet dreams. I love you.
Thank you. Have a good show. Love.
Thank you. Love you. Portion the larger blame to. And I want us to be sincere here. Ẹ jẹ́ àwọn ẹni she made over 10 years ago. I can still cut her a slack and say, ah, over 10 years ago, social media ò tí exposed to tó ìgbà yẹn. But this jet age, oh please now, spare me now. This jet age, I made a video. I have somebody that I'm really, really in love with. That I, okay, now let me not use somebody that I'm dating. I won't use somebody that I'm dating. Let's say my husband is into ká máa send ìhòòhò síra wa, and it's something that I do once in a while. Probably my husband is somebody that travels. My send bottom, he will send back. One day, he went somewhere at the airport, they stole his phone. They hacked into it. Somebody stole his phone, took his phone, and now have access to all my nudity. Oh, gbogbo nudity mi. You know this one is not one housewife, it's not one girlfriend, it's not my husband. This is going to blame. I'm asking you now. Mo fẹ́, I'm asking you now, the scenario I just played, who do you blame? I sent something to my husband. I'm a professional video maker, and I'm sending it to my husband. And my husband's phone got stolen. And somebody me, if there was no social media era, because I know people used to do it before social media era. I know people that said, that is how they kept their kí ló ti ń pè alive some time Ago, but not this jet age. Handle social media the way we want to handle it. You are the one to shape social media to suit your preference. Social media can't shape for us because you know how many of us did this life? How many people social media won't shape for? So social media is going to come out as it is. You will now choose how to shape it to your preference. And I've just given you example now for those shouting married women. Now I am going to say something. I'm sorry, whoever wants to get angry, I apologize, but the truth needs to be told. I have told you times without number, and this has nothing to do with Omoge Saida, because the apparently the married woman that you guys are saying, not you, not ẹ̀yin tèmi o, that people on social media are saying pé òun ló gbé video yẹn jáde. The woman said she did not bring that video out, and something in me tells me it's true. She said she never even had access to any video. She doesn't even see the video. She says the way everybody is seeing it now is the way she saw it. She didn't do it. And I personally, I know how social media rolls. Ó ṣe kò ṣe àti pẹ́ lẹ́nu ẹ̀. Let me tell you how it rolls. Because that video started circulating at that man's party, at that man's 90-year-old party. Immediately, tó ń rí lórí social media is about anybody tó bá kọ́kọ́ bọ́ta to formulate something. Tí ẹni ayé máa kọ́kọ́ gbà nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣó yé yín? So somebody saw the video circulating and immediately a blogger that wants to eat sat down and needed to formulate a narrative. And that person knows that the moment they drop that narrative, everybody will grab it. That's why they are saying, "Oh, man tó ń ṣe party ló send ẹ̀ sí ìyàwó ẹ̀ lórí." I don't think so. Even if you, I thought it was so, the woman is out to say she's not the one. So we don't know who distributed it. We don't know. So the only people tó máa mọ èèyàn tó distribute is the distributor and the maker. Àwọn méjèèjì are the people that will know who distributed it. The maker, and the maker can only know who distributed this if the maker sent it to one person. You understand? Then the maker can say, "Lágbájá báyìí ni, Fẹ́mi ló distribute ẹ̀, Túndé ló distribute ẹ̀." Ṣó yé yín? Because ẹni tó send ẹ̀ sí nìyẹn. But tó bá jẹ́ wípé maker ó send ẹ̀ to one more than one person, it's possible for maker herself not to know who distributed it. So the only way tó ṣe lè mọ ẹni tó distribute ẹ̀ is if she's the only one, if she knows one person that she sent it to. Or like somebody said, pé bóyá wọ́n hack phone ẹ̀, but they said there is nothing like her phone was hacked. You understand? Because believe me, if her phone was hacked, they would have it would have been a good excuse to bring out, and that would have allowed people to empathize with him more. Tó bá wò pé phone ẹ̀ wá hacked ni, pé bóyá ó ṣe sórí phone ẹ̀ wọ́n wá hack ẹ̀ ni. But that I don't think that is the case. She sent it out to someone. That video was made for someone. Go and look at the video. It was made for someone. Èèyàn ló ṣe fún. Èèyàn kàn lè tan kámẹ́rà kó máa díjú sí kinní lásán. You are communicating with somebody because you know you are sending it to somebody. That person will watch it. So you are communicating. She was communicating with somebody. So she made it for somebody. So how, maybe it's that person, no, maybe that person's phone was hacked. So I don't know. I don't know. But for me, I will give the maker of the video, I will give the maker of the video 90% blame. I will give the maker of the video 90% blame. I will give the distributor 10%. I will tell you why I'm not giving the maker 100%, because we want our society to be good. So ẹ jẹ́ ká bára wa wípé okay, ìwọ náà kí ló dé tó ṣe. That's why I'm taking out 5 or 10% for that person. The maker is supposed to get 100%. Sherry, Sherry, whether we like it or not. Ẹ mọ̀ pé mo ti máa sọ, this applies to me too. I'm not just talking and making it about ẹ̀yin nìkan. Àwọn èèyàn béèrè pé which video. There is a viral video of this beautiful auntie that everybody is seeing everywhere. A viral video that is not good, not good, not palatable. The only person the video will be good for is ẹni tó send ẹ̀ sí. But for me, it's not something, even ẹni tí mi ò like gan, ẹni tí mi ò gbà tiẹ̀, I will not pray for that person to have such video circulating.
I will not pray for that. I'm telling you. Tá bá ń jà bíi ti kákúkọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. So as I was saying, I said I will blame the maker. And why am I blaming the maker? Because this is 2025. I have always told us that whatever we do, please let us learn. I am learning too. Whatever we do, Sherry, the repercussion of our action is coming on us and us alone. Repercussion of our action, it is on us alone. It is on us. Nobody can tell me that this auntie is feeling good right now. She cannot be feeling good right now. I was even thinking in my mind that if I know people that are close to her, I will call them to please stay with her and not leave her for 1 minute. That's how I was thinking inside me. That I wish I know somebody that knows her. That the people need to be with her 24/7. They shouldn't allow her to be on her own so that she won't overthink things and go and do something silly. Because this is a big deal. It's a big deal. Now, the question fẹ́yìn tèmi that I want to ask is, why will anyone do this in this 2025? What will make anyone? Is it the love that you have for the person you're sending it to? Is it love? Could love make you act like that? It's just an innocent question. Is it love? Is it money? Is it position? That's okay, I needed to do this in order for me to get to a particular position in life. What is that thing? Ẹ má bínú, àṣejẹ rice party tán ni. What is that thing that will make you risk and do this in this 20? Ẹ rí pé mo emphasize 2025. What will make you do it in 2025? Téèyàn máa tan ring light. Téèyàn máa ṣí ara. Mo tiẹ̀ wá wò pé àbí nítorí pé bóyá ó tiẹ̀ dá tára àwa kan tí ò jọ̀lọ̀, tí ò ṣe é rí. Because èmi gan tí mo jóbìnrin, ẹ tí wo yòówó ara yín ní gíláàsì, kẹsáré kẹsáré gbójú kúrò dépò tí mo fẹ́ ní mo fẹ́ máa send ẹ̀ séèyàn. Ah, ẹ wo, àbí mo wò pé àbí nítorí ìdí ìfáyín gan, ara ìfáyín gan ni, àbí overconfidence ló ṣàǹtì ni. Bidex, she's my, oh, she's your auntie. Ah, Bidex, I hope she's not by herself. Please, I hope people are with her. Forget o, tó máa ń sọ fún yín wípé I don't care, ẹ má lọ, ẹ má lọ o. Don't leave her by herself. Make sure there is somebody with her. This too shall pass, but we don't know. We don't know how quick it's going to pass. So make sure there is somebody around her. Make sure there are people that loves her. Tó máa máa bá wọn sọ̀rọ̀, tó máa dúró tì wọ́n. Ah, Sister Bidex, good people máa ń ṣe mistake. The fact that her video is out there does not make her a bad person. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. The fact that she made this silly mistake does not make her a bad person. But has she made a mistake? Yes. Yes, a big one. Benny, you can call it ignorance, but ignorance is no excuse. You can call it ignorance, but ignorance is no excuse. Ṣé rí, mo wá wò gan pé tó bá ti wá jáwọ́ obìnrin nìkan la l'access sí, ṣe mọ̀ pé kí ni obìnrin ara ẹgbẹ́ mi? But mo ṣe ń rò pé different men. My husband just called me now because we were talking about it. Mọ̀ pé àná ni mo gbọ́. We were talking about it and my husband said that he hasn't seen anything, no, and he knows that me, I don't even send such. I don't even have it on my phone. Wọ́n sọ pé kí n lọ wò lórí Fun HQ. Ibẹ̀ ìgbà tí mo lọ gan, mi ò rí bẹ̀. It was when me and Orente was talking yesterday. Orente said he's there. I said he's not there. I can't see it. So she was the one that later called me and said, "I think they brought it back." And I went to see it. In short, bí mo ṣe wò tán, kò pẹ́, wọ́n tún ti gbé kúrò. So when I was discussing with my husband, I told my husband, "You are not going to see it. Kò tó bá dẹ̀ máa see it, it's not going to be through me." He just called me now and said somebody just sent it to him. You understand? So even as at eni, as at ọ̀la, àwọn tí ò tí ì rí, wọ́n send ẹ̀ sí wọn. And that's why I say people need to stay with her. Yes, she's going to like want to think, "Oh, I don't care." But deep down, she cares.
Deep down, she cares. Apparently, they said she just fọmọ fọ́kọ. They said her daughter just got married few months or weeks ago. Ẹ mọ̀ pé wọ́n sọ pé mi ò mọ̀. I just heard it that her daughter just got married. Her daughter just got married. And nǹkan tí good people ṣe ṣe sí mi lára lánàá nìyẹn, because I was thinking in my head that God forbid her son-in-law will see that. Even the thought as bí mo ṣe wà ń sìn as obìnrin, as abiyamọ, kí n máa rò wípé ọkọ ọmọ mi is looking at my ìhòòhò. You know what that does to you? Wàá máa wò pé anytime that boy sees you, wàá máa wò pé ojú wo ló fẹ́ fi wò ẹ́. Even èmi gan sìn tí bá ń wo fọ́tò wọn, ibẹ̀ lọkàn mi ń lọ. Tó bá lọ sí party lọ́la ń sìn, tó múra gẹ̀ǹgẹ̀ tẹ́ni ẹlẹ́ni, ẹ mọ bó ṣe máa ń fine party pẹ̀lú ẹ̀fìsì tí daddy mi máa ń ṣe yẹn. Ọmọge sá, ọmọge sáídá mágọ̀. You know she has this, I don't know, she knows how to carry herself. Tẹ̀gàn níhẹ̀ ẹgbẹ́ ti fídíò sẹ́gbẹ̀ẹ́. She carries herself well. There's this poise. There's a way she carries herself when she's on the stage, everything. I know kí mo lówó. Ìyẹn ò ní pé kéèyàn máa ń ṣe bí ẹlẹ́rọ ara gbogbo wa. That's just me. Ìyẹn ò ní pé I still feel for her. Ó mo ṣe sọ wípé this video is not for her. This video is for ẹ̀yin tẹ́ ẹ ṣì ń ṣe, tẹ́ ẹ tí ì họ́bó, ẹ̀yin ni mò ń bá wí. I am not talking to Ọmọge Saida now. Ọmọge Saida ti ṣe titi ẹ̀ débì kan, ó ti ṣe dórí ìgbì, ó ti họ, ó ti bó, ó ti ń ṣẹ̀jẹ̀. But as at today, àwọn kan ṣì ń send owó wọn. Now, I'm going to give you a personal experience. When I left my husband, I met somebody, very good person. Kò ṣe mí, mi ò ṣe. I think what led to our breakup is this, because we were not in the same country. We were not in the same country. And he was requesting money. Èmi ní jet age, èmi ní gẹ́gẹ́dẹ́ tó 40, gẹ́gẹ́dẹ́ tó 40, I want to be opening my kini kí n máa send ẹ̀. Ah, ó dáa, if you don't want to send it, after all, do you not trust me? We can just do it on video call. Gbogbo orí mi bó ṣe sọ video call yẹn ni pé tó bá press kí ló máa ń pe kíní yẹn, screen recording, will I know? Mi ò lè mọ̀ if anybody press, because let me tell you something. Let me tell you something. You know I said we are all learning. Let me tell you something. Your mind, ọkàn ẹ, you only know yourself. Bí mo ṣe wà yín sìn, inú mi ni mo mọ̀. Inú mi, my own belle, na here I know. I no know your belle. My husband, I no know him belle. Mi ò mọnú ẹ̀, mi ò mọnú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, my husband, mi ò dénú ẹ̀. Is whatever he tells me, I will now choose whether I want to believe and trust him. But he will have to tell me what is in his mind. Mi ò kì í ṣàjẹ́ to know what it is in. So for everybody you're dealing with, you don't know their mind. You can only talk about you. So if you fall in love with somebody, and unfortunately for you, ó lọ ṣubú, ó forí gbá, and you start doing some silly things because you love this person and you trust this person. I am telling you now, remember this statement that I just made. Na your belle, na you know. You are not privy to another person belle. The only other person that knows another person belle is the person that has the belle and God. You don't know. And another thing that I want to tell you is, as at the time you are sending those videos, lóòótọ́, the going might be good. The person might not have intention of doing you bad. The person might not have intention of doing you bad. As at the time you're sending those video back and forth, things are sweet, things are good. No, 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 I'm not, no, D. Things are sweet, things are good. As at the time you're sending those things, have you forgotten that things change? Have you forgotten that love buys sometimes? Have you forgotten that sometimes relationship of 20, 30 years can forí ṣọpọ́n? Have you forgotten? You now want to be putting such in somebody else's hand. For me, when you take your naked body and send it to somebody, to a man, it's as if you just carry your life and give to that person. Ilé ayé ẹ ni. Yorùbá sọ wípé tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà.
Kí síta kò make clear pé nǹkan tó ṣe yẹn right. Let's call a spade a spade. It's not right. And this thing, ẹ má bínú, I pity her o, mi ní mi pity wọn, but Ó máa ń dá ká máa learn from people's mistake before you fall into it. We are all alive nígbà tí Tiwa Savage jáde tó lọ. That alone should be a like èèyàn kan sọ lẹ́ẹ̀kan bá a ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, ẹlòmíì tuntun send it already, kò ìkọ́gbọ́n náà o. Ó máa wá jáde síta, ẹ máa ní ẹ má ṣe ẹ má wò ó, woman support woman, woman tí ò support ara ẹ láti ilẹ̀, woman tí ò ní làákàyè tó mọ̀ pé this thing can go out from the beginning. It all happen is what is happening every day. Why are we still doing it? Everybody àkànyẹ sọ ní tí pọ́nrán àwọn bá jáde, ayé ń ṣe irú ẹ̀, wọn kí ẹ̀. Ó máa ń ju èèyàn kan ju èèyàn kan lọ. You have a grown up children, very soon she will be having grandkids. Àwọn ọmọ ọmọ gbọ́dọ̀ lọ ìlú ta dẹ̀ wá tó bá yẹ pé hypocrite in most of us, ìlú ta ti wá, whether we like it or not, people will still fi bú àwọn ọmọ yẹn. Àwọn yẹn máa sì fi bú àwọn ọmọ wọn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ tó, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ plead tó, wọ́n á sì fi bú wọn kẹ́ ẹ̀ hàn ó rárá lé ẹ̀ mọ́mì ẹ̀ òbú ẹ̀ wà lórí social media, bọ́n ṣe máa sọ nìyẹn. Kò sí bá a ṣe fẹ́ civilize tó, we will still say it. It's not right, it's not right. And the fact that you now send it to, ah, nǹkan tó ṣe ìyàwó yẹn fi pawó. I watch am like I was shouting, it's too much. Everything bọ́lá ń ṣe dá wọn, ó dẹ̀ wà ń tà bẹ́ẹ̀. Tó bá yẹ kó jẹ́ kó máa wà ń tà ní kílẹ̀ tí ó gbọ́ àwọn wọṣọ, àbí àwọn fi wé àwọn tó wà ní beach, àwọn kátó ìwọṣọ kí ni tiwọn nìyẹn, culture wọn ni. But our own culture, agbúrọ̀ wọṣọ, agbúrọ̀ bò ó, agbúrọ̀ cover, kò yẹ kó wà ń tà ó tajà tẹran. So àǹtí kan náà sọ̀rọ̀ lẹ́kan, and we are so disappointed that a lot of our mothers that we supposed to be looking, anyway, my mom is my role model, tó yẹ ká máa fi wọ́n ṣe role model, àwọn ganan tó ń support ẹ̀, ẹ̀ ń jealous ní torí pé ó clean, torí pé ó ṣe, ẹ wá ń justify ìwò òṣì, ìwà rádaràda. Bọ̀ àǹtí Dúpẹ́ sọ kíní kan lẹ́ẹ̀kan, tó bá jẹ́ ọmọ 12 years or 21 years ló gbé bọ́tà, ẹ̀ mọ̀ bú pé ọkọ ìyé ò kọ, ìyé ò ṣe kíní kan, ìyé ò ṣe gbá, torí pé ó ti dẹ́gbàlagbà. But let us know one thing, these kids, they are not doing what we ask them to do. They are doing what they see us doing, whether you like it or not. So nǹkan tó bọ́ ta yẹn, ẹrù tó ti ó ti pọ̀ jù, ó pọ̀. Èmi ò ní ṣí ẹ gbogbo ẹ̀yin tẹ wá ń bá mi díẹ̀ kí fún yín kí mi ì ní fún yàn. Ṣùgbọ́n ah, ó lẹ ti kọ, is too much. Thank you, ma. Ẹ ṣé.
Thank you, boss lady. Sister Kemi, Sister Kemra plus.
Yes, ma, ẹ kalẹ́ everybody. Ẹ wo, ọ̀rọ̀ yẹn ó pàkàṣọ, like ó met me. Mo máa sọ, even my husband, mo máa sọ fún ọkọ léèyàn gan kéèyàn máa ṣe. Because kéèyàn learn, àwọn kan wà, most marriage tó dàrú ọ̀tún ò later fẹ́ra wọn mọ́. Like wọ́n ti gbà kan love ara wọn rí tó jẹ́ pé wọn ò lè do without their self, without each other. But later, kí ló ṣẹlẹ̀? A ti rí marriage 20, 30 years lórí social media, láti rí marriage of 35 years of marriage tí wọ́n padà later divorce. So èèyàn ò dẹ̀ lè like kíní yẹn ó rí à. I don't want to put blame o, but nǹkan tó dáa kò dáa kò dó lórúkọ méjì. Àwọn obìnrin kàn need, because ọkùnrin tó bá ọkùnrin máa fi gba yìí ni, obìnrin ló ní a lot láti lose, obìnrin ló ní a lot láti lose. Kò sí ìfẹ́, gbogbo orúfẹ́ tó bá wù kó ṣẹlẹ̀, even ọkọ ọlọ́kọ gan, ọlọ́kànlé, single man, ọ̀yàn tí kò níyàwó tó ṣe kinní kankan, kò yẹ because tí ò bá tọ́ ò tọ́, seriously, no. Then anyway, the woman is fine, she's clean, so but iyì náà nìkan bí nǹkan téèyàn kan sọ sí pé Ọlọ́run tó dá wa wo pé àṣírí bíbò nítorí ẹ̀ là ṣe ń wọṣọ. A lè ṣe kí gbogbo wa máa rìn o kiri náà, tó bá ṣe pé a need láti bò, a need láti gbé pamọ́. But whoever tó ṣe ṣá tó drop ẹ̀, ẹni yóò ṣe dáadáa. You can, ẹni ẹ lè ṣe nǹkan míì if you, because ẹ pọ́bìnrin gan ló ṣe irú nǹkan yẹn gan sí pé bóyá tó pé ó ń dán bóyá ó ń bá ó fọ́ pẹ́ nìyẹn máa.
Kemra, Kemra, what's the nǹkan mi? What's the nǹkan mi that can be done? Ẹ já wa sí.
Ah, no, because ṣẹ́rí ó máa ní èmi máa ń sọ pé kò ṣe pé obìnrin mọ́, èmi ò máa ń sọ like obìnrin kókó lè gbẹ́ anybody, because at first ọkùnrin ló máa lọ kọnu sóbìnrin, ọkùnrin tó mọ̀ pé òun níyàwó ńlé, tó dẹ̀ respect ìyàwó ilé ẹ̀ dáadáa, tó because ó máa níbi kan tó máa ṣe dẹ́wọ́n pé ọkùnrin náà ló máa ń cause everything. Tẹ́mi máa ń sọ pé because ọkọ ilé ẹ̀ ló máa lọ báyàn pé mo fẹ́ jẹ́ kádìjọ máa jáde, òun ló máa fóbìnrin míì, because tí ó bá ti di pé ẹ̀ ń date obìnrin, mo rí married man Tó ní girlfriend for 5, 7 years. So tí rẹ̀ nìyẹn máa ń rò pé one day ó máa gbé òun sílé. Why you have a wife at home, ó dẹ̀ ní girlfriend, keep girlfriend for 7 good years? Kí lòun keep ẹ̀ fún? So irú obìnrin yẹn náà tóun náà máa padà wó tó ní òkè ó ní láti gbé mi sílé, ó jẹ́ kí èèyàn tó máa ṣe é ṣe kinní kan. So ìkan tí mo ìkan mí ní láti, because bó ṣe ṣẹlẹ̀ yẹn sí wáyé pé tó obìnrin yẹn, because èèyàn tó send video mẹ́yàn tó send video sí, àfi tẹ́ pé wọ́n send video ẹ̀ sí different people, pé different ọkùnrin náà send that same particular video sí. Ó mẹ́yàn tó bá jẹ́ pé tó bá ti ń ṣe pọ́kọ yẹn ló drop video yẹn, orí ìyàwó ní yẹn ló máa lọ. Tẹ́tẹ̀ mọ̀ bí society wa ṣe rí ní Nàìjíríà o, tó yẹ pé nìyẹn tóbìnrin yẹn bá wà l'abroad, ó ní upper hand, good luck, lucky her, nǹkan kò ní ṣẹlẹ̀. But tó yẹ pé Nàìjíríà, obìnrin yẹn gan lè lose the marriage ẹ̀, ọkọ ọkọ lè torí ẹ̀.
Ẹ ṣé sister, ẹ ṣé Sister Camera. Thank you for your submission. God bless you. Sister Sean.
Sister Dupe,
Oh, is it Sister Laolu?
Yeah.
Oh, I apologize, Sister Laolu Egbenusimai.
Sister Dupe, good evening.
Sister Dupe,
Good evening, ma. Sister Sean, can you give Sister Laolu to
she came. I came. I came before her.
Ah,
Okay, I'll step down.
Yes, I was here before Sister Laura.
eh, Ta ló kọ́kọ́ dé?
Sean, Sean.
Sean came before her. Sean came before her.
Sean came before her. Okay, Sister Laolu, hold on.
Àwọn alá ní comment section mọ̀ now.
Oya, Sister Sean. OG, I'll bring you up now.
Hi everyone. Good evening. Good evening. We are the keypad warriors anyway.
Good evening, my darling Sister Sean. Ẹgbẹ́nu sí mic lórí kíákíá.
Well, my own submission is, yeah. Okay. Submission tèmi ni pé actually, Sherry, tá bá mú 100 women sílẹ̀, Àǹtí Dúpẹ́, 80,
Oh, don't bring somebody up. Life is beautiful. I'm bringing OG.
Okay.
80, Sister Dúpẹ́, tá bá kó 100 women sílẹ̀, 80 obìnrin ẹ̀ wọ́n ti send pictures ọkùnrin rí.
Yes, sir. Yes, ma'am.
Tó bá ti ẹ̀ fọkùnrin ní diaspora, kò sí ni tó bá fọkùnrin ẹ̀ for as long as one year, 6 months, 7 months, ó máa send picture sí. Ó kàn lè wá já kó ní owó sí débi pé òkè ò ní ya ojú ẹ̀ mọ̀, kọ́ ẹ pé bí àbí ọyàn kan ló fẹ́ yà àbí ojú ìsàlẹ̀ without putting your face to it. Bẹ́ẹ̀ lomi kò já débi pé ó máa gbé ojú ẹ̀ sí bẹ́ẹ̀ ni. So that thing she did actually, ẹ wo àwọn tó ti wà guilty of that thing náà pọ̀. Eléyìí tó leak ní ká máa dúpẹ́ fún ẹ ti understand. Yes, I believe because of her age, maybe she should know better and not to do such a thing, or sending that kind of a thing out. Àtọ́jú bí a bait ní ṣá, ìyẹn là mọ̀. Wọ́n lè pé wọ́n ṣe bí a bait wà lórí ẹ̀ pé kí 100 million tó bá lè ṣe ẹ̀hẹ́n, 50 million. Maybe that was why she sent it out, because on a normal day, a right thinking 55 years old woman will not do that kind of a thing. Tẹ̀tẹ̀ bá ti ń wọ age bíi 40 náà, àwọn kan wà tẹ́ pé kẹ̀kẹ́ ká máa ṣe wọ́n actually, ká máa send picture and all that. I don't think it's really okay. A man that likes you will like you for who you are. You get? So tó bá ti di pé send pictures to me, I can't send picture. If you know you can't deal with that, then let's just leave everything as it is. It's not working, then it's okay. But then another thing also, do you know some women, like few women, when you have a beautiful place, some of us make video even for ourselves in the house, just to admire your body, your skin, and all that. But ká má máa lose guard pé you now make that kind of video, you are not deleting it immediately, or now sending a friend, àbá mi wo skin mi ṣé wà okay, ibi tí fuck up ti wá nìyẹn. So it's a no for me. It's a terrible no for me. It's a terrible no for me, and I really feel for her anyway.
Ah, ẹ jọ̀ọ́ ẹ má distribute nǹkan kan comment section mi, ẹ jọ̀ọ́.
So that's it for me o.
Mi ẹ má ṣe, kò dáa. Mrs Young iṣẹ́ ta hallelujah challenge dé ni kò ní dáa kó wájú orí platform wa lẹ ti fẹ́ máa pín noodles, kò dáa. Mi ò ń ṣe.
Sister Dupe, me have sent Sister Dupe,
Ta ló pín pín noodles o? Mi ò sọ pé mò ń pín o.
Ẹ má send ẹ̀ sí mi o. Ẹ má send ẹ̀ mi ò ní o.
Sister Dupe, I sent my noodles to you.
Mi ò ní lórí fóònù mi, God bear me witness. Mi ò ní o.
I've sent it to you, Sister
Mi ò ní o.
Èmi ò send sí anybody o.
Dupe.
Àwọn ẹni tó ń send o.
Mi ì send o.
But Sisi Dúpẹ́, Sisi Dúpẹ́,
Ẹ má distribute ẹ̀ ń bí o.
Sister Dúpẹ́, àwọn tó fresh jù máa ẹ lọ, á pọ̀ lórí platform yìí o.
ẹ jọ̀ọ́, ẹ má bínú. Obìnrin tó bá send noodles sọ́kọ mi, mo máa bẹ́ẹ̀ distribute ẹ̀, máa gbọ́ báyìí. Eléyìí ṣe pé ọkọ ẹ ló máa lọ face ọkọ tèmi, máa face ẹ̀, wọ́n náà máa face ẹ̀. Ẹ̀hẹ́n, gbogbo ìka tó bá ṣẹ̀ lọ́ bá ń gé.
So ìkó tó send noodles, owó rẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ power tap now.
Jean, ẹ jẹ́ ká power tap. Ah, over 800.
Eh? At some point, Adeli wọ 1,000.
Let's power tap.
Ẹ ṣe eléyìí tó bá yà ti ní fine skin ní kẹ́ post síta ṣá.
Mi ò dẹ̀ rí five hundred thousand like kò dáa.
Sean,
Bóyá Sister Láolú.
Mrs Young.
Sean,
Sisi Dúpẹ́, good
Mrs. Young.
ẹ power tap.
evening.
Ẹ bá power tap.
Mrs. Young.
Má.
Mo nílé tó bá ti ní fine skin ní kẹ́ post síta.
Ok, kò sí wàhálà, ẹ ṣe mà.
Àwọn ọkùnrin á lè support ẹ̀.
Wọ́n ní
Sisi Dúpẹ́, ẹ
Kódà Mr.
tẹ́ bá lọ
Ṣẹ́gun á lè support
káalẹ́ o.
eléyìí tó ní kúrú náà, wọ́n máa ṣàdúrà fún yín ni.
ẹ̀.
Sisi Dúpẹ́, well, my own point tí mi fẹ́ make ni pé I'm going to go out of a little bit off of what everybody's school of thought is. Have we ever thought about number one, ìkìlọ̀ lèmi máa ṣe, tá bá ti ní bestie, tá bá ti ní obìnrin tẹ́ pé wà á ti wà maybe 5 years, 7 years, ẹ jẹ́ ká máa, anybody can fall victim pé okay o, mo wá send the noodles mi sọ̀rọ̀ ẹ̀ mi or whatever. And again, Sisi Dúpẹ́, a lot is going on right now. Ṣe rí a lot of women tí wọ́n lọ́kàn lé tó ti wà in their mid 50s, in early 50s, mid 50s, a lot of àbàṣà ni wọ́n bára wọn ṣe.
Ṣé ẹ rò pé bóyá obìnrin ló send ẹ̀ sí ni?
A lot of Ẹ ṣe sùúrù, Sisi Dúpẹ́. What my own mind is telling me is what I am saying. And I am not saying that, but ẹ tó bá ti borúkọ ara ẹ̀ jẹ́ sílẹ̀ tẹ́lẹ̀, báwo ló ṣe fẹ́, I don't know, I'm trying to think of the Yoruba word. Báwo ló ṣe fẹ́ yọ rẹ̀ in this kind of situation? Ìwọ tẹ́ pé tẹ́lẹ̀ àwọn èèyàn ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé ah, òun gbọ́kọlọ́kọ ni, àbọ̀ ti mọ̀ pé eléyìí ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣàjẹ́. The narrative that everybody is playing might not actually be the case. It might not be that pé ọ̀pọ̀lọpọ̀ ló send ẹ̀ sí. It could be that ọ̀rẹ́ ẹ̀ gan ló send ẹ̀ sí. Because a lot of with these women are doing a lot, Sisi Dúpẹ́. Àwọn tó ń ta tó kíkà bọ ara wọn nídìí jù. Àwọn àgbàlagbà obìnrin ló ń ṣe jù sí. Èmi wà nílé ọkọ tẹ́ pé bestie ẹ̀ ló ń la lábẹ́. So lóbìnrin sóbìnrin. I'm telling you, Sisi Dúpẹ́, bó ṣe ń lọ ní ìsinyìí, you'll be surprised. Mo ì mọ girl kan tẹ́pẹ́ yìí sọ fún mi pé I'm one of big aunties kan ní ibi tá à ń lòdò tá à ń gbé yìí, ó ta sóhun pé ah, káwọn jọ máa ṣe wọlé wọ̀de. Things are happening, and ìyẹn tó dẹ̀ ta sí yìí, she's a married woman, and tó bá rí, her look is so deceptive. The girl said she was shocked to her bone marrow ní pé àǹtí ilé ìfirúkọ báyìí lọ, because when you see àwa ní pé àwọn ti rí, ó ti rí àpẹẹrẹ good wife, happy home, happy marriage. I'm telling you that a lot is happening in some women's marriages that èmi inú wọn fẹ́ cheat pẹ̀lú ọkùnrin, ó kọ̀ dẹ́ òpó, okay, well, let me explore with my fellow woman. Now what I'm thinking here is this, but irú èèyàn bíi Saida báyìí tẹ́ pé o ti bára ẹ jẹ́, o ti ní bad record sílẹ̀ tẹ́lẹ̀, báwo ló ṣe fẹ́ yọrẹ ẹ pé kò ń ṣe? Who even brought out that narrative pé obìnrin kan tó rí lórí fóònù ọkọ ẹ̀ ló send ẹ̀? Because social media kìíní ẹ̀kọ́ ìdédé social media ni, and the narrative to the story was, ah, ẹnìkan rí lórí fóònù ọkọ ẹ̀ ni. Who said it? Who ta ló sọ? How are we sure that that is actually the narrative? It could be that ó send ẹ̀ sọ́rẹ́ nígbà tí friendship tó dùn tí gbogbo ẹ̀ ń ṣe. I'm not saying pé ọ̀rẹ́ tó wà ọ̀rẹ́, it could be anybody ló send ẹ̀ sí, because I watched the video clip, it was so short. It could be just the pé òun àtọ̀rẹ́ lè máa ṣe yẹ̀fẹ̀ pé wo ìwọ dérò, ò rí nǹkan tí mo ṣe lálẹ́ ìyá ọmọ mo ti ó lè pé ó ti mọ tí mo ti wà under the influence. It could be anything. She could just be happy. It could be between her and her friend. Wọ́n sùn kankan. Because níbo la ti gbọ́ ní pé ọ̀pọ̀lọpọ̀ ló send ẹ̀ sí ẹni ọ̀hún dà? Because ẹni táwọn èèyàn náwó sí ń sìn yìí tó fẹ́ kó bá, ó ti jáde, ó ti sọ pé òun mọ̀ kankan pọ̀, òun ọwọ́ òun mọ̀ sí ẹ akọ̀ṣà ń gbé kiri, because we all know that because of ìgbéyàn tó jẹ́ ẹ, ó ti ní history pé okay, ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn, so therefore ọ̀pọ̀lọpọ̀ ni fóònù ọ̀pọ̀lọpọ̀ ló ti rí. So I just want to, I'm coming from the angle of let us be careful what we're sharing with our besties, what we're sharing with our friends. Let us be very, very careful, because it might not be the case pé ọkùnrin ló send ẹ̀ sí. Ó lè jẹ́ obìnrin ara rẹ̀, because I know people do it, girls do it. Ẹlòmíì gan á lọ ṣeré nílé ọ̀rẹ́ ẹ̀, the thing change àyà picture ẹ̀ àti pé àwọn lè fi ṣe yẹ̀yẹ́ ní pé máa wo wò bọ́yàn eléyìí ṣe rí ọ̀yẹn ti wà, you know, that kind of a thing. Let's just be very mindful and let us be very careful who we're sharing our private to and time fọkàn tán, because honestly, Sisi Dúpẹ́, kò sọ̀rọ̀ anywhere. Ayé ìgbà tọ́rẹ́ wà ní ayé ìgbà màámi ni ọ̀rẹ́ wà.
My mom, to her blessed memory, before she died, she only had three friends. Àjáde gbogbo wọn náà báyìí, yeah, mother ìyá Jésù gbogbo wọn. Ayé ta wà ń sìn yìí, Sisi Dúpẹ́, kò sọ̀rọ̀ kankan mọ́ anywhere. Because the moment nísìnyí, gang fight làwọn èèyàn ń ṣe. Tó bá báyọ̀ kọrin, tó bá rìn fún 5 years, 6 years, wọ́n tẹ́ bá ti break up báyìí, àwọn kan máa tún wá gang ní gang fight náà ń ṣe nísìnyí. So what I'm trying to say here is this: it might not be, but the only reason why everybody is saying pọkọlọkọ fún ọkọlọkọlọ ti rí is because people know her for that. Ẹlòmíì dẹ̀ lè má mọ̀, ẹlòmíì lè má ní gist ẹ̀ lọ́wọ́. Ó lè jẹ́ dem say dem say lọ́tẹ́bù ọ̀rọ̀ ilé lórí. Ó lè jẹ́ dem say dem say, Ọlọ́run má jẹ́ kára kò bá ní. So in a nutshell, let us just be very, very careful who we're sharing our noodles with. That's number one. Let's be mindful of friends. It's not everything ní ọ̀rẹ́ mi afẹ́ṣe yẹ̀yẹ́ afẹ́ṣe kínní, no. Ọlọ́run má jẹ́ kára kò bá dà. And I feel so much for her. I feel for her daughter because I mọ̀ pé ó ṣe ìyàwó fún ọmọ that be 2, 3 months ago. Báwo ni son in law ṣe ojú òní son in law fẹ́ fi máa wọ̀ ẹ́? Ọmọ ẹ̀ máa bímọ láìpẹ́ sí ọmọ á lọ sí girama. So bó ṣe wà nìyẹn o, a kó ètò, Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Sí Dúpẹ́ láti.
Sisi Dupe, you are muted. We can't hear you.
Mighty Lloyds, Mighty Lloyds, how you doing?
Good evening. Good evening, Ekala.
Good evening, good to see you.
Good evening, everybody.
Ekale.
Yeah, so for me, all I'll say is trusting. Trust is major. And people tend to forget that relationships do turn sour. And when, whether with a man, a woman, whatever gender, relationship can turn sour. And someone that is nice to you this moment can be wicked the next day. We have to be very mindful, whether she sent it to a man, or it was a woman, or whatever. I will not push when you say everybody's blaming this person, blame, blame. For me, making videos with your full face, the whole video, it wasn't that video was made with the intention to send it to someone to arouse that person. Now, how he got out to the whole world,
And aroused he did.
And he did, yes. And how it got out to the whole world is one person, it was one individual that sent it and was shared by every other person. For me, as adults, we have to start taking accountability for our actions because not only does it affect us, it affects our generation, the generation to come. Just imagine tomorrow, let's even take about the children. She wants to maybe become maybe the governor's wife. You know, things like this can be pulled. Internet doesn't forget. It can be pulled and used against her, against her husband, whoever she decides to marry somebody tomorrow, and that person wants to be a president, whatever. That it destroys a lot of things. I always say one thing. Women, if they say gender now, women get the brunt of it. A man can put his nudes out there. I don't think they really get the effect than like us women, than women, because of the children and because of the husband or whatever. But for me, I'll just say I don't think it's proper and to do that and put it, be sending it to whether man, woman, because you never know. You never know when it's going to turn up. For our daughter now, I can't imagine the son-in-law, his friends, his family, they've all seen the videos. I mean, more ojú tó fẹ́ fi máa wo woman yẹn mọ́, and I can imagine what she's going through because I feel bad for her. I'm so sorry if somebody can say something. I feel really bad for her because that was a private moment she shared with somebody else that was put out there. And it's so unfortunate that we cannot talk about it because of social media. A lot of people do these things. A lot of you be surprised how many people do these things. But unfortunately, because she's a popular person, I say that thing, and because people brought to social media. But it's right now a state of mind. I'm sure she's not really worried about all social people fracas. I think she's worried more. She'll be worried more about her children, her immediate family, because that is so demeaning for someone to put it out there like that. So what I would just say is that people, please be mindful. Ọ̀rẹ́ tá à ń ṣe lénìí, boyfriend, girlfriend tá à ń ṣe lọ́la, it can be sweet today. You never know who's going to turn up on you, who's going to change on you and use it against you.
Anything you cannot defend, anything you cannot defend, anything you cannot protect, don't even put it. Even I always say one thing. When we take those pictures and we put on the phone, God forbid, if you take your phone, there's something wrong with your phone, you take it to a technician, they have access to your photos. It can be on the black market. A lot of people will find their pictures. They'll say, "Oh, I saw a porn of you on some black market porn site." They don't know who put it there. It might be because I remember it happened to somebody like that. They took their phone to the technician or whatever. The person took their videos off the phone and was selling it off the black market. It was years after that they saw the videos on the porn site. So please, even on your phone, don't leave it on your phone, please. Because you never know who's going to pick up your phone, what can ever happen to your phone. You can lose your phone. Someone can have access to your phone, and that's it. So ẹ jẹ́ ká wà mindful. That's all I just want to say. I feel bad for her. It's been done. I can't think about our mental health right now, state of mind right now. So that's my own. Whether or or whatever, it doesn't. That's my own thing. My thing is I feel bad for her. So that's all I'm just going to say.
Thank you. Thank you, my Tiloids. Sister Mide.
Sisi Dupe, Sisi Dupe, this is not fair. I have been asking everybody here, comment section, what is Okoloko? What is Okoloko? Nobody wants to answer me. What is Okoloko? Nobody wants to answer me. Why? Sisi Dupe, please, what is Okoloko?
You, like, Jumoke, you really want to know? Let's not do that today.
Emma.
Hmm?
People keep using, and Sisi Dupe, this is not fair. You're not treating me right on this show.
I don't trust Jumoke. Ó níbi tí Jumoke ń lọ. Mi ò trust pé Jumoke ò mọ̀ nǹkan tó jẹ́
What is Okoloko?
Obviously, you.
ọ̀pọ̀lọpọ̀. Mi ò trust ẹ̀.
That's why I said that, Sister Dupe, don't answer Jumoke. Let's focus.
Mi ò trust Jumoke. Ó mọ nǹkan tó ń jẹ́.
Don't answer Jumoke.
Ó fẹ́ kán dáhùn kó wá mọ́rọ̀ jáde ń bẹ̀ ni. Mi ò trust ẹ̀.
Okay, well, since you guys have decided not to tell me, I'll just keep quiet. I'll take it like that.
Tó bá ti kẹ́ ẹ lára, you will inbox me and tell me what ọ̀kọ̀lọ́kọ̀ is. Sister Mide.
Ọ̀gá, hello ma.
Hello, ẹ káàárọ̀.
Yeah, Dúpẹ́. Ẹ ra o. Ẹ wo, a kú gbogbo n tó ń lọ ńlẹ̀ yìí. Ṣé rí ẹni tẹ́mi blame gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ sí orí caption yìí, ẹni tẹ́mi blame ni ẹni tó ṣe fídíò. Èmi ò blame distributor. Because in the first place, kí ló dé tí a ṣe máa máa ya ìhòòhò ara wa tá a fi máa máa send séèyàn? Like thought yẹn, ó máa ń yà mí lẹ́nu because èmi ń tèmi, mi ò lè ṣe irú ẹ̀. Ọlọ́run, and mo wà disappointed torí nǹkan tí mò ń rí lórí online ni wípé àwọn èèyàn tún support ẹni yẹn gan, ní skin ẹ̀ clean, gbogbo ara ẹ̀ mọ́ délẹ̀. Ẹ mọ̀, a tẹ̀ ti lose values gan torí ibi tó yẹ ká bá ọgbọ́n, ẹ mọ̀, tá bá bá a gàn bẹ́ẹ̀, ó máa ń disappoint èèyàn gan because mo rò pé nǹkan tẹ́ni yìí ṣe ò dáa, but along the line, àwọn nǹkan tí mo rí ni wípé àwọn tó jẹ́ set woman yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní skin ẹ̀ ó dúró dáadáa, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀, tó bá dẹ̀ jẹ́ pé ọmọ kékeré ló ṣe é, bí ẹni tó wà ní 20s or 30s, mo mọ nǹkan tí wọ́n tán máa dá sílẹ̀ lórí social media, wọ́n máa blame ọmọ yẹn gan ni, tán máa ní wọn ò ṣe kínní, ẹ mọ̀, tán máa bu. But a ní double standard. Tí a bá like èèyàn, tó bá jẹ́ pé ẹni yẹn ṣe nǹkan tí ò dáa, wọ́n máa dúró tì í. Tí wọ́n bá like ẹni yẹn, wọ́n máa sọ̀rọ̀ sí i, wọ́n máa bá tiẹ̀ jẹ́ mọ̀, wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan. And ó wà bad gan because èmi mo tiẹ̀ ṣe fídíò lórí ẹ̀, mo ní, ah, nígbà tí mo gbọ́ age yẹn, 55, ẹ mọ̀, 55, ìhò kò correlate because mi ò expect irú nǹkan báyẹn sí age tí mo gbọ́ yẹn. Tó bá sì ń jẹ́ within 20 30s, màá sì sọ pé, ah, ara wa Gen Z ni à ń kó pé ara wa ta ṣì wà ní kíní ni, but age yẹn ó lọ far gan. Ṣé yín? Then nǹkan tí mo rí ni wípé ẹlòmíì tún sọ wípé
Mr. Olú, mo fẹ́ gbé yín sókè látàkan, ẹ tún disappear.
So ẹlòmíì tún sọ wípé, ah, wípé gbogbo wa la ní nǹkan tí à ń ṣe nínú ìkọ̀kọ̀ wa. Fine, gbogbo wa la lè ní àwọn nǹkan tí ó bá tá à ń ṣe nínú ìkọ̀kọ̀ wa, but ká wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé irú eléyìí most of wa ò lè ṣe. Yes, èmi ń tèmi ò, irú eléyìí kọ́ ni wọ́n ń sọ pé wọ́n ṣe nínú ìkọ̀kọ̀, torí fídíò yìí ẹni yìí ṣe fúnra ẹ̀ ni. Ó ṣe willingly, like ó wà aware.
Kò ṣe pé bóyá wọ́n jí. Ẹ mọ̀ pé bóyá pé wọ́n bá ń fídíò èèyàn téèyàn ò bá mọ̀, ọ̀tọ̀ nìyẹn. Pé bóyá wọ́n ń fídíò mi o, mi ò tiẹ̀ wá mọ̀, ó dẹ̀ lọ post ẹ̀, ọ̀tọ̀ nìyẹn. But èmi mo ṣe eléyìí fúnra mi, mo dẹ̀ send ẹ̀ sí èèyàn. Ṣẹ́rí nǹkan tá bá tẹ̀ ti sọ fẹ́yàn, tá bá ti send sí èèyàn, kò dẹ̀ ń ṣe àṣírí mọ́. Àwọn èèyàn kan máa ń sọ pé aláṣìírí mi ni. Kò sí anybody, kò sí aláṣìírí kankan bí kankan. So far tó bá ti bọ́ síta kúrò nínú ọkàn ara ẹ̀, kò dẹ̀ ń ṣe àṣírí mọ́ nìyẹn. Ntẹ́mi tí mo rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn. And àwọn nǹkan tí mo tiẹ̀ rí gan mọ̀, àwọn èèyàn tó ń side wọn, ara àwọn set wọn nìyẹn, ara àwọn age range wọn ló ń side wọn pé ẹ kí ló ṣẹlẹ̀ tẹ́nìkan ò ṣe rí kinní kan kinní kan. Ah, ó bad gan, Sisi Dúpẹ́. Ẹ wò tèmi ni èmi feel bad gan fún wọn o, torí mo mọ̀ pé fídíò yẹn fine, by 2 weeks nísìn gbogbo matter yẹn ó máa die down, ó máa die down, but àwọn tó ní fídíò yẹn, ó máa wà lọ́wọ́ wọn títí ni, kò dẹ̀ ní kúrò online, ó máa wà ńbẹ̀ ni for life. So eléyìí náà máa jẹ́ lesson fún àwọn tó kù, ká má máa ṣe irú nǹkan báyẹn. Kò sí anything tọkùnrin fẹ́ sọ fún yàn, kò máa ní pé kò send video ẹ̀ tí ìwọ náà máa send ẹ̀. Mi ì tí mọ iye owó àbí anything tó lè ní, mi ò lè send video kankan sí anybody. Bẹ́ẹ̀ ni mo sọ ọ́, mi ò lè send video kankan sí anybody, mi ò lè video ara mi, mi ì tí mọ anything tó fẹ́ ṣe, mi ò lè send ẹ̀.
Ẹ ṣé, Sister Mide.
Ẹ ṣé mà.
Thank you, sis. MC.
Ẹ kálẹ́ o, Sisi Dúpẹ́.
Ẹ kalẹ́.
My first time to come up here. I watch your show. God bless you.
Ee, ẹ bá mi pàtẹ́wọ́ fún MC Pre ẹ wọ́n wá sórí ètò wa lè ní o. Ṣẹ wà?
Mo máa ń wá, mo máa ń wò yín. And God bless you.
No, àsìkò ẹ wá sókè ni mo mean.
Tí mo wá sókè, yes. And
Ẹ̀hẹ́n, àti disvirgin yín lálẹ́.
Ọ̀dọ̀ rẹ̀ níbi tó bá ti ń change àbí tó bá ti wà wòwò vulnerable stage. Ó dẹ̀ máa send ẹ̀.
Gbọ́n yẹn nà ṣe bí kíní kan ṣe Queen Anu tó wá live stream yín tó máa ń join, ó ṣẹlẹ̀ sí náà, ó ṣẹlẹ̀ sí Queen Anu náà, òun àtọ̀rẹ́ tọ́rẹ́ lọ gbé nude sí kinní wọn dẹ̀ tí pàdé ra wọn rí.
Shower, yeah, when she was trying
Queen Anu tó wá bí.
Bẹ́ẹ̀ ni.
Yeah, when she came out of the shower, her friend took her.
Ọ̀rọ̀ yẹn tó ó bad gan, ó bloody.
Yeah, it was a It was really bad. Yeah.
Same ọ̀rẹ́ yẹn ó send request sí mi, ó ní, "Please ma, can I," tó fẹ́ bóyá ó fẹ́, ó máa ń clinch máwọn tó bá wà labroad. The lady dey Naija, so she dey like am. Èmi mo ṣá ń blocking straight away.
Ibo ló ti wá ríra wọn? Ókè, lórí video call.
Lórí TikTok ní lọ́tijọ́ dọ́rẹ̀. Bí lady ẹ̀ ṣe máa ṣe nìyẹn. She target people abroad so that you guys can be friends.
And then
A máa wá enter yín, she understand, a máa gbọ́rọ̀ àyè dẹ̀ máa help ẹ̀.
can be helping her on financially. Yeah.
Ẹ wo.
Mrs. Young, Mrs.
Woman
Young, Mrs.
Oh yeah, the
Young,
Crazy things are happening.
video was on Telegram.
Mrs.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mọ́tì parí ọ̀rọ̀ ẹ̀ torí ìṣe máa bú wa.
Young, etí tí ò bá fẹ́ gbọ́ nǹkan.
Brighter future, hold on, kò ìkànnì yìí o. Olú Mr. Olúwa sọ̀rọ̀ before you.
Can I talk now, please?
Crazy, crazy. Ẹ má bínú, Mr. Olu, ẹ hold on.
Mr.
Crazy.
Olu, Multi, hold, Multi, stay there. I no bring you down. Stay there. Let Mr. Olu speak.
Mi ì sọ fún yín mọ́tì.
Stay. Stay. I will let you speak. Mr. Olu, speak. Tí Mr. Olu bá sọ̀rọ̀ tán, I will give you another 2 minutes. All, take all of it.
Okay. Do I have 2 minutes, right?
No, I'll give you three. I'll give you three, sir.
Okay, that's fine. That's fine.
Yes, sir.
Now, let's start. I'm going to throw spanner in the works.
Yes, sir.
That means I'm going to tell you something that you guys don't even want to hear.
Yes, sir. Yes, sir.
Now, the first one I'm going to talk about is Regina Daniels and her husband.
Yes, sir.
Okay. Before you talk, just let me finish. Now, a lot of people are saying, why did she marry the old man? And I'm going to give one example. Let's assume that Mofe Damijo is not rich. He's very poor. And he approaches Regina Daniels. Yeah. And then at the same time, Ned Nwoko approaches Regina Daniels. Who do you think Regina Daniels will go for? Of course, Ned Nwoko. Now, most women on this platform, sorry, on this life, they've been doing what's called shaming the victim. Yeah. Now everybody say, oh, Regina Daniels, she's in love with Ned Nwoko, and Ned Nwoko is beating her. So is it right for Ned Nwoko to beat Regina Daniels? Host, I want you to answer that question, please.
Sisi Dupe, can you tell him the topic? I think he thinks that's Regina Daniels.
No. I'm trying to come from the perspective of shame blaming the victim.
Oh, okay.
I did a show on that, and it's just that I've not downloaded it. I would have referred you to it. I came out to speak for Regina Daniel because I felt she was,
Being used.
Exactly. Being used. Good. That's where I'm going now.
Yeah.
All the women on this platform, so on this life, they've been shaming this woman who posted her noodles, yeah, to a man. Yeah. I live in the UK. Yeah. If a woman posts a noodles to me, and it's only me she posted it to, and it gets revealed on the internet, who do you think the law will come after? Me or the people who posted it?
Of course, the people who posted it, but
No, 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 no. The law will come after me because I'm the only one she sent it to.
Okay.
Nobody else. So all the women that say, "Oh, she's wrong to send it to a man," she's wrong, that's rubbish.
Okay, sir.
Let's look at this way.
Yes, sir.
Somebody send a noodles to me, and then somebody gets access to my phone and send it out.
Yeah.
Yeah. The law will come after me first to see who accessed my phone. I have to tell the law who had access to my phone, and that person will be prosecuted.
Yes, sir.
So let's assume for 1 minute, I'm not saying it's true.
Yes, sir.
Let's assume that the wife of this man posted it live. So the wife will be prosecuted. Now let's leave that alone. I'm going to give another example.
Yes, sir.
Let's say I'm going out with a woman, not a married woman, another woman.
Yes, sir.
In my life, and the woman shared her bank account with me on my phone.
Yes, sir.
And then my wife found the bank account and sent it to a friend of hers.
Yes, sir.
And then that friend went to that bank account of that woman to take the money.
Yes, sir.
The woman knew that she only sent that document, that account number to me. Yeah. Who do you think they go after first? They got after me, and then you now find out that it's my wife that saw that document, that saw that information, and then that tried to scam the other woman.
Yes, sir.
So what I'm saying is, all these women that are shaming the woman has done nothing wrong.
Yes, sir.
Now, what these women are confusing is they're confusing emotion and morality. So we should leave morality and emotion alone. Let's go after the people or the person that look at the husband's phone and that post that thing online. That's what I'm saying. The woman did nothing wrong. It's trust.
Yes,
It's like me having a side chick, and that side chick gave me her bank account details.
Yes, sir.
And then my wife now get that details. I gave it to somebody else, and that somebody else now go to that bank account and claim money out of that bank account. So let's look at that for an example, please.
Yes, sir.
So I hang up now.
Thank you, sir. Thank you, sir. Thank you very much, sir. Thank you, sir. Brighter future.
Èmi ni Òsìsì Dúpẹ́.
Oh, yeah, Mrs. Young.
Ẹ ṣe, Sisi Dúpẹ́, ṣàrọra mi ọrùn lórí àlówó surgery, àlówó tá fẹ́ dá fún yín. Anyways, multi lèmi fẹ́ face. Ní nǹkan ṣe yẹ sà ẹ̀rí wọ́n ti fún yín lówó, wọ́n ti fún yín lówó tẹ̀ fi máa sọrùn. Multi, ìwọ lèmi fẹ́ fèsì.
Mo ti pè mí lẹ́ẹ̀mẹ́ta, ṣe fẹ́ kí n dọ̀fẹ́ ni?
Ẹlẹ́pọ̀n búlù kárí relationship.
Ẹ fẹ́ pọ̀n mí lẹ̀ o.
Ó sọ pé point ti kárí relationship.
Mrs. Young, Mrs. Young, do you want to speak or you want Multi to speak?
I want to speak o.
Mo fẹ́ power tap.
Ẹ Multi kẹ̀ tí Multi bá fi lè gba microphone, gbogbo ẹ̀tọ́ nìyẹn, jẹ́ speak, máa dákẹ́ sìn.
Okay.
Uncle Multi, ẹlẹ́pọ̀n búlù, ẹlẹ́pọ̀n aró.
Ṣe I say speak. Nínú, in short, I'm timing you. Nínú 10 minutes,
Ẹ time mi, kò sí wàhálà, mi ní èmi ò ní mọ̀ṣù láti sọ.
Èmi tí mo ti
But anyway, Sisi Dúpẹ́, ẹ ń ṣe yes and sing.
tí máa ra iPhone 17, àwọn ẹpọ̀n tí máa ká
Èmi náà sọ̀rọ̀ bí ológun. Ah,
Thank you, Mr. Olusa. Thank you, sir.
Ẹ ṣàrọ̀ra kórìí má jábọ́. Sisi Dúpẹ́, ṣé ẹ lè máa ṣe yes ma fẹ́mi náà ni?
Yes. Kí lẹ send tẹ fẹ́ gba yes?
Mo mọ̀ pé torí mọ́ ní gọ́nù náà.
Ojú lásán lẹ pọrùn tó mì yẹn ni.
Sisi Dúpẹ́. But anyways, nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé we keep repeating one statement that is pissing, that is irritating me.
Ojú lásán lẹ.
We keep saying everybody, everybody. That you are like that doesn't mean everybody's like that. There are some people that I'm not saying everybody is saints is what I'm saying here. When it comes to this XCX of a thing, some people see it as sacred. Okay, people keep talking, people keep saying that, oh, there's no big deal, we can expose this, nothing is going on. Why is it that when our own parents, agbẹnu yàrá kan, àdẹ̀mọ̀gbà tó ń ṣe kíní tá à ń wí tó dẹ̀ fi ń bímọ, táwa dẹ̀ wà nù yàrá pẹ̀lú wọn, tájọ́ ń sùn, tájọ́ ń jí?
Bọ́n àwọn mọ̀gbà tán.
Èyí máa ń sún àsùnpara ni àwọn ọmọ.
Ẹ̀yin lẹ sùn ohun, ẹ̀yin lẹ ń sùn ẹni
Àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ tí máa tiẹ̀ mọ̀ pé èmi ò mọ̀.
Ẹ̀yin lẹ mọ ibi tẹ́ ẹ̀ ń sùn sí.
Oníṣekúṣe ẹ tó bá yẹ pé act tó ṣe ni ìṣojú wa báyìí, as in consciously. I'm not talking about bóyá ẹ jí ló ẹ jí ẹ ká wọn o. Mò ń sọ consciously, ṣé ẹ máa rí wọn, ọ máa sọ pé kí ọmọ ìwá dúró o, wá wo nǹkan tẹ̀mí àti yẹ́ ń ṣe o. Nobody will do that.
Ìsonú ẹ̀kún ni.
Ṣe ni pé ẹ ti ń lò ní Time mi kò sí wàhálà, ẹ máa fún mi, èmi mi ní dákẹ́.
Ìsonú ẹ̀kún.
So me, I'm not saying that. And Mr. Olu, yes, excuse me, sir. Èmi ò sọ yes sir, yes sir. Ológun dẹjẹ́ èmi náà ológun. I used to serve in the army, sir. Yes, sir.
Yes, ma. Yes, ma.
Anyways, I did. You said all the women here are condemning the woman. What she did is not wrong, sir. Bẹ́ẹ̀ ṣe jọ́kùnrin, tí bá jẹ́ ọkùnrin, tẹ send nudes yín síyàwó mi. Wàláì, mo máa bá yín gbé lọ Facebook, máa gbé lọ TikTok,
Yes, ma.
Máa popular tèmi.
Snapchat gan, máa tún gbé lọ porn site fún yín ni.
Yes, ma.
Kẹ máa sọ pé kinní kò dáa. Oko yín làǹgbàlàǹgbà báyìí lẹ́ máa bá a tún máa polówó ẹ̀ ní. A tún gbé picture ẹ̀ mọ̀kọ́ táwọn òyìnbó máa ń ṣe. Sisi Dúpẹ́, wọ́n máa lọ print ẹ̀ jáde, òyìnbó máa print ẹ̀, wọ́n wá post ẹ̀ káàkiri. Tó ń sọ pé America, in America they don't do it. Irọ́ ni. Wọ́n máa post ẹni yẹn báyìí, wọ́n wá lẹ̀ bí poster, wọ́n lẹ̀ káàkiri. Sà, ẹ má bínú sà, súnbo ẹ fẹ́ mọ ibi tó ti wá ní ẹ lè mọ bí ṣe àwọn tó ń post tí wọ́n sí kinní ni. Ẹ gbàgbé òyìnbó tó dá pencil.
Why will men not support her? Ẹ fẹ́ báṣẹ́ jẹ́ fún wọn ni.
Ẹ dúró sí, ẹ ti lo time mi o.
Wọ́n máa support ẹ̀.
Exactly, Sister Dupe.
Sir, ẹ ń lo time mi o, mo máa gba more time o.
Exactly. That's why those men wanted. Yes.
Òyìnbó tó dá pencil.
Sister Miss Young, you will collect your time.
Ẹ̀hẹ̀. Òyìnbó tó òyìnbó tó dá pencil ló dá razor o.
Justice for the camera down community. Justice for camera down community.
Tẹ bá sọ pé wọ́n máa ń trace kan, àwọn tó ń trace kan náà, Mr. Multi sọ̀rọ̀, àwọn tó ń trace kan náà ló dá bí a ṣe lè wọlé. Ṣe rò bí gbogbo èèyàn ló ń lo window láti fi post nǹkan ni? Ẹ tí ẹ má jẹ́ máa já gbogbo ẹ o. Àwọn tó jẹ́ IT guru, tó jẹ́ computer guru, àwọn nǹkan kan, ah, set, ok, àwọn nǹkan kan lọ hack inú account àwọn èèyàn tẹ́ rí wọn mú látọdún wo. Ẹ gbàgbé bó ṣe ń lọ, ẹ gbàgbé bó ṣe Gist Lover. How many years lọ fi wá Gist Lover tí wọn ò rí Gist Lover? How many years dèní dèní tó mọ the brain box behind it? So what I'm saying is that if you think that, oh, they will, God bless you, that's the sword, they will tell you that, ah, you are saying, what is IP address for? Àìmọye IP address. Èmi tí mo wà ní Amẹ́ríkà tí kinní mi ń gbé Nàìjíríà ń kinní jáde, dey play my fans. Ẹ ẹ mọ nǹkan kan, ibi tọ́pọ̀lọ ẹlòmíì dé lẹlòmíì ti bẹ̀rẹ̀. So all I'm just saying is that please, I'm not saying don't touch yourself. Oh, there's nothing wrong if you touch yourself. I don't have a problem with people touching yourself. It's not a bad thing if you want to relieve your body or relieve yourself. But please, I am begging my gender, trust nobody. Don't trust anybody, not even your husband. Àwọn tó sọ pé Ọlájùmọ̀kẹ́, I'm not talking to you. I'm giving my opinion. So if you don't want anybody that wants to pick, let them pick, and anybody that doesn't want to pick, let them not pick. It's not for somebody. It's not for everybody.
You call your name, Mrs.
But I will say this.
Young. I've been
You are saying no be you go tell us. You're responding to me, and you said I should avoid you, so you to avoid me.
I am not. I did not call your name.
So anyway, Sisi Dupe, as I was saying, please don't trust anybody, not even your husband, with your nudes. Please, I am begging you with God, because anything can happen at any time. I'm not saying your husband is a bad person. He might not even be your husband putting it, but there are some men, they don't even have password. They are careless with their phone. And they will just drop their phone. There are many don't need one sinu that will go through that phone and see this thing and send, and they will start using it to threaten them and start asking for ransom and the likes.
C.
Please,
Lloyd, Jumoke, and Emma, I need your box, please. You guys should not go.
please, I am I am begging you with God. Please don't send your nude to anybody. And Sisi Dupe, one more thing. Somebody said that if you have somebody in diaspora, you can see me. My husband used to be in diaspora.
Me talk am, na me talk am.
I was in Nigeria. Multi, yes, I want to answer you. I have never for once sent him my nude. My husband always call me stubborn. Tó bá fẹ́ dóbò, wá sí Naija. Tó bá dẹ̀ lówó tó fi bá wà wàhálà ilé ẹyẹ tiẹ̀ nìyẹn. Mi ò lè send anything. Not because I don't trust him, but I mean, we are using a phone whereby even the fact that WhatsApp said there's encryption, I still don't trust it. You cannot trust these apps that we are using. You can't trust them fully.
Buy your ticket and come. I'm not, nobody's hiding pussy for you or nobody's hiding a obo for you. Buy it and come. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I'm just advising. Ẹ̀yin lẹ mọ̀, bó bá dẹ̀ wù yín, àwa máa ganu sí àdẹ̀wò bo yín. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.
Thank you, Mrs. Young. Brighter Future.
Sisi Dúpẹ́, ẹ káalẹ́, mo kí gbogbo ilé o.
Ẹ kálẹ́ ṣe wà.
Yà, ẹ wò, ṣe ti rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, èmi fi òpó pín sí ọ̀nà méjì. Ṣé ẹ̀ ń gbọ́? Ìkíní, àwọn tí wọ́n ń support ẹni yìí, ṣé ẹ̀ ń gbọ́? Way táwọn máa fi wò ó yàtọ̀. Then àwọn reason mi sọ bẹ́ẹ̀ nípa àwọn tó ń support ẹ̀, bọ́ ṣe já sí náà ẹ máa support ẹ̀ sí. Fún nǹkan tí nínú nǹkan tí Mr. Jubril sọ. Then ṣe ti rí àwọn tó ń castigate woman yìí, àwọn tí wọ́n wà as in ẹ kì í ní the moral set of people, àwọn náà ṣé nǹkan tí mo sọ yẹn, because àwọn rí ní rí pé kò ń ṣe nǹkan tó yẹ kó, kò ń ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. But the other way round, ṣé ń gbọ́, tẹ bá wo way táwọn tó ń ṣe fàájì láyé gbà yẹn bó ṣe ń ṣe, ṣé ẹni tó bá súnmọ́ wọn dáadáa o, tó bá súnmọ́ wọn, wàá mọ̀ pé confam bó ṣe ń ṣe fàájì wọn nìyẹn, because táwọn bàbá yẹn tó bá ti ń dé certain age kan, ẹ mọ̀ pé wọn ò lè bóbìnrin sùn mọ́. The only thing tí wọ́n ń ṣe, because èmi gbé wọn gbé àwọn kan jáde tí mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ dẹ́mu ní ìwọ tó bá débẹ̀, tó bá rìn débẹ̀ ló máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tó bá dé level kan, wọn lè bọ̀bìnrin sùn mọ́. Nǹkan tó kàn nídìí ni pé kọ́ wo kọ́ àwọn olómìnira gan máa ní kó kọ̀ wá jó wájú àwọn, kó kọ̀ wá máa jó ní hòhò ni o, wà kọ̀ jó wájú wọn, wọ́n dẹ̀ máa sanwó fún ẹ, wàá máa bá tiẹ̀ lọ. Àwọn míì ní send tó ń bá tẹ́ bàjọ́ wà, wọ́n á ní send new tiẹ̀. Nǹkan táwọn ẹlòmíì ń lò nìyẹn. So ìwọ tó bá ní ìrírí ní side yẹn, wàá fi pé nǹkan tó ń ṣe ò dáa. Nǹkan táwọn dẹ̀ fi ń satisfy ara wọn nìyẹn. Ká wá bọ́ sí ọ̀dọ̀ àwa tá a jà tí a ti jáde level yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn tẹ́ ẹ̀ mọ gbogbo àwọn ọmọ Èbúté Mẹ́ta, mo kí yín o. Ẹ̀ tó bá ṣọmọ Island, ó kàn tán rẹ̀ ni, confam ni. Tẹ́ bá ń sọ̀rọ̀ odù, Island ló ti bẹ̀rẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí, Island ni. So ìwọ tó bá wà àárín wọn, o ò lè nǹkan tó ń sọ yìí, ó máa strange sí ẹ létí, but to them, normal thing ni. But to ẹ̀yin tẹ́jọ́ mọ bọ̀tí, tẹ́jọ́ mọ Èkìtì, tẹ́jọ́ mọ kíní, ẹ̀ máa wọ pé ah, tẹ́jọ́ mọ mọ́mí lẹ́kìtì, ó yé yín, tẹ́jọ́ pé inú school náà ń gbé yín sí, ẹ máa wò pé ṣé ṣó possible ṣá? Ó dẹ̀ possible, ó ń ṣẹlẹ̀, bọ̀ ṣó dáa, ṣé kò dáa? Ó wá kù sọ́wọ́ oníkálukú kó mú tọ̀dú ẹ̀ jáde ńbẹ̀, ìkan tó bá tẹ́ lọ́rùn. Ṣé nǹkan tí mo sọ yé yín? So gbogbo nǹkan tá a jọ ń sọ yìí, èmi ò feel pé to that woman ó lè máa ṣe ẹ̀ ń gbọ́ àwọn tó sọ pé ó máa ronú. Àwọn èmi fẹ́ sọ fún yín mà, àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ò ní ronú láyé. Títí Dúpẹ́, àwọn ìyá kan wà tí wọ́n ò rán anybody, tí wọ́n ti sanjú pa. Confam sọ fún yín. Èmi ti réyàn kan tó dídì sọ fún mi pé kí ni ilé ọkọ lòun wà, lòun lọ lóyún fẹ́ lòmí, ọkọ òun gan ló wá bá òun ṣẹ́yún, tó gbà òun padà sílé. Ó dẹ̀ sọ fún mi, kò tíjú. Nǹkan tí mò ń sọ, àwọn nǹkan wà pé wọn ò rán yín mọ́, ẹ gbàgbé. Wọ́n believe pé ọmọ ṣayé ẹ, jẹ́ kí mi ṣayé tèmi ni. So bẹ́yìn ṣe máa rí, ẹ lè ẹ máa rí nípa